Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, àti gbogbo ẹ̀rọ olólùfẹ́ ta lọ́hùn káàkiri àgbáyé pátá kókó tẹ́ fi wò ní fọ́ ètò ẹ̀mí bọ̀ ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ rí i pé lórí ètò lónìí ẹ apẹ́ méjì, dókítà wa ní Dr. Chinese doctor, Dr. Kenny Odùwọlé, ojú òní tìyìn. Fọ́nrán kan mo rí wọn ká méjì òjì òrè lórí ráwọn náà pọ́n mi, wọ́n ní à bó o ní èyí ó ṣe kọ́lé tẹ́ wàá torí ẹ̀sìn àbí nǹkan kan lọ sunlé onílé. Bọ̀mọ́ á tún wá rí fọ́nrán kan tí Sheikh Labib àti ọmọkùnrin kan tó pẹ̀lú Alágùsí tí wọ́n lọ síbi ilé ìyá yẹn tí wọ́n á sọ̀rọ̀ kan. Ẹ jájọ wo fọ́nrán náà.
Ní èso kódà, wàláì, wọn ò tí ì wọlé láti umra náà ti ń bọ̀ báyìí. Wàláì pé èyí ò wọnú nílẹ̀ báyìí, wọn ò tí ì wọlé. Akànjọ́ ń bọ̀ wá sí ibi náà ni. Bàtà àwọn kan ti wá, àwọn òpè àwọn wá ní àdúrà ẹ jẹ́ ká jọ lọ sí ibẹ̀. Èmi náà fi tẹ̀lé wọn wá. Ọlọ́run bá wa bọ̀ nípa gbogbo wàhálà tó wà ní.
Àmín.
Yóò ṣàánú wa. Ìyá yìí àfìnira mú, kò sì sí ìnira kankan. So Ọlọ́run sì ń jẹ́ kó rí ìnira àtàwa náà. La hawla wala quwwata
illa billahi aliyyil azim.
Ṣe.
Naam, kí a tó lọ, má bínú, ṣe mo appreciate mùsùlùmí community wípé wọ́n ń tẹ̀lé Al-Qur'an. Ṣé gbogbo tá à ń ṣe tá a lè tá a filẹ̀ yẹn, ó dàbí ayé àtọwà nínú Suratul Mumtahana ní Quran 8 verse 8 àbí 9. Wọ́n ní la yanhakumullahu anil ladhina lam
yuqatilukum fid-din
wa lam yukhrijukum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin.
min diyarikum
Ìyá yìí, nígbà tí kò disturb wa, a ní kó ṣe kí ni, kó máa lùlù ẹ̀ nígbà tá a bá ti kírun, kó lùlù tiẹ̀, tá a bá ti bẹ̀rẹ̀ irun, kó pàlù ẹ̀ sínú. Àwa fún láyè, àfún láyè kó rí nǹkan tó ń ṣe ṣe fún 20 ọdún ní àyè yìí. Wàláhì, àdúgbò yìí, àdúgbò gidi.
Àdúgbò mi ni.
Àdúgbò gidi. Ọlọ́run ọba yóò sì gbèjà wa ládùúgbò yìí. Wọ́n dá wípé kò sẹ́ẹ̀ síbi kan nílọrin yìí gan tí wọ́n gbà wọn kàn yìí, because nígbà tí mo ń bọ̀, mo ò bí abí inú gbó ni ibi tí àyẹ̀ lọ lálẹ̀ sí.
Ẹ ló wà.
Mo mọ̀ wípé ibi tó develop báyìí báyìí ní irú ilé ìgbà wà tí wọ́n sì tún gbà láàyè nílùú Ìlọrin tó yẹ pé àfẹ́ eégún, àfẹ́ gbogbo nǹkan tó ń jẹ́bọ. Ìyá yìí sì wà ń bí káláwọn àfáà gan mọ̀ tipẹ́tipẹ́ nìkan, àyèmọ̀ àfáà tó ti máa jáde tí wọ́n ń bí, ṣùgbọ́n kò sẹ́ ọlọ́pàá àdúgbò yìí, wọ́n understand Islam dáadáa, wọ́n lè fi wọ́n lẹ̀ fún 20 years. Ẹ wá wo nǹkan torí pé kò sílé ẹni tí ó lè jó. Ilé àfáà ń jó, ilé àdáni ń jó, ilé olówó ń jó, ilé tálákà ń jó.
Ilé ń bẹ̀rẹ̀ ó jó lọ́wọ́ jó
Lẹ́ẹ̀mejì léra wọn nílé tí ó lè jó. Ẹ dákun, kí wulé yìí wá jó, kọ́ wá sọ wípé àwọn mùsùlùmí ni wọ́n sọ náà sí. Gbogbo tó ń fẹ́ sọ Islam dà náà nù, gbogbo ẹ̀ náà là ń fèsì náà láyé. Kódà ànábì Muhammad sọ́sálà, wọ́n pa ọmọ ànábì wọn lánàbì jí pátá o. Tó bá ní ẹ̀yìn lè dáná sun nínú ilé yìí, ìwà wọn náà ni kí wọ́n parọ́. Tọ́bi ọ̀pá ọmọ náà wọ́n ní sìgìdì lọ́nà pọ́n náà lọ́wọ́ méjì.
Nínú fọ́nrán tẹ̀ ń wò yìí, ó tí wọ́n sọ nínú fọ́nrán náà ni pé ìyá yìí 20 years ní táwọn ti jọ ń gbé. Kódà gan, àwọn náà mọ́ kírun tàwọn, àwọn náà mọ́ wọn nìkan, àwọn ò ní kó sí tiẹ̀, àwọn náà ṣe tàwọn. 20 years ní. Nítorí wàá dùn tí tó mọ gbọ́dún fún ìtòmú fọ́nrán ìwà ni pé èèyàn wá sì jọmọ gbàdúgbò tí àmọ́ sọ fún pé 20 years ní tó ti wà ń bẹ̀. Sánìyàn kan ń wo iye ọdún tí mùsùlùmí ó lò ládùúgbò fún. Sánìyàn kan lè bá mùsùlùmí ní àdúgbò kan pé 20 years tó ti wà ń bí ní à disturb ẹ mọ́tò pé àwa la sí kíní kan, àwa la sí gbà kan, àwa la sàwó kan. Ah, èmi àti dókítà wa fi jọ fáfọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀. Sáyẹn pé dókítà sì ni onímọ̀ ìjìnlẹ̀ làwọn nípa ètò ìlera, ètò ààbò, ètò ohun tí ń sọmọ nìyẹn gan. Àwọn á sọ wípé kódà sísun tí wọ́n sùn léhun àti bó ṣe lọ dẹ́rù bọ àyà òun, ó ní í ṣe pẹ̀lú ìlera àyà òun gangan. Máa yẹ pé dókítà, ojú òní tìyẹn o. Àwọn èèyàn náà tún fẹ́ gbọ́ èròǹgbà sí náà lórí ẹ̀ lọ́nà tó fi jẹ mọ́ ọ̀nà ọ̀dọ̀ ètò ààbò. Dókítà.
Mo kí gbogbo ilé.
Ètò ìlera, ojú òní tìyẹn, ètò ìlera.
Àsìkò tẹ́ bá ń gbọ́ wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Lákọ̀ọ́kọ́ bàbá, mi ní parọ́. Ohun tó ṣe ìyá ẹ̀, ó sì bè mí nínú jẹ́ pé inú Nàìjíríà yìí làwọn èèyàn sì ń jàjà ìsìn. Bàbá, nínú ìgbìyànjú mo ti jáde lágbàáyé, mo ti rìn, mo ti bá ẹ̀sìn tó pọ̀ ṣe, mo mọ ẹ̀sìn tó ń pè ní Zoroastrian, mo mọ ẹ̀sìn tó yẹ pé kódà àwọn èèyàn ń ṣe deism náà ń pè wọ́n, tó ní ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú Elédùmarè, tán mọ ohun tó ń jẹ́ Kìrìsìtẹ́nì, tán mọ ohun tó ń jẹ́ ìgbàgbọ́, tán mọ ohun tó ń jẹ́ Mùsùlùmí.
Ó kàn ní ṣe pẹ̀lú their creator.
Bẹ́ẹ̀ ni Elédùmarè dẹ́ ń gbà fún wọn. Kódà.
Inú àwọn tó ń ṣe oríire jù lágbàáyé, wọ́n wà náà àwọn tó ń ṣe oríire. Náà ẹ jẹ́ ká kọ́ tún mú kúrò lórí ibẹ̀ yẹn, ká wá lọ wò ìyá yìí. Ohun tó ṣe ìyá yẹn, òun náà ń pè ní tí nǹkan bá traumatize èèyàn. Ẹlòmíì lè gba ibẹ̀ kó di ẹni tó ní heart enlargement. Nǹkan kékeré ló máa ń fa sinus rhythm, ọkàn tó fi máa ń wà enlarge, tẹ́lòmíì fi ń ní àyà, àyà wa máa dún, á máa dún lemọ́lemọ́. Because kí ló ń fà á? Téèyàn bá tí ìyá yẹn bá jẹ́ ẹni tó ní ẹ̀jẹ̀ ríru láti ilẹ̀, bàbá, ó ní àìsàn tá à ń pè ní tachycardia, kò jìnnà sí ìyá yẹn. Àìsàn yìí ló máa ń fà á tó yẹ pé ẹlòmíì lè dédé sùn lóru, òru ló máa ń ṣẹlẹ̀. Ọlọ́jọ́ adé, wọ́n wá ní ẹni yìí bóyá wọ́n pè àpèta ojú oorun, kò sápèta kan bẹ̀. Ẹni yẹn ti kó nǹkan tó pọ̀ sọ́kàn, threatening gbogbo time tó láwọn ń bọ̀, ọmọ á mu àmú, àmọ́ wá mu àmú. Tí ìyá yẹn bá gbé sọ́kàn, tó bá jẹ́ ẹni tó lẹ́jẹ̀ ríru, ẹ má jẹ́ ń tàn yín, àìsàn tó ń pè ní tachycardia ó máa ṣe ìyá yẹn. Ó ní ṣe pẹ̀lú cardiovascular disease, heart disease ni, ọkàn ló wà. Ikú òru ni, kéèyàn sùn kó má jí ni. So bí ìgbà tó yẹ pé bí ìgbà tó ti threatening èèyàn tó yẹ pé kínní, ẹ̀sìn ò gbọ́dọ̀ máa dá wàhálà tó pọ̀ lẹ̀. Ohun tèmi fẹ́ sọ nìyẹn, àlàáfíà la fi ń gbé ayé. Ohun tó ṣe ìyá yẹn, kódà kó ohun tó ṣe ọ̀pọ̀ èèyàn. Ẹ jẹ́ ká tún wò ìgbà tó ń sun ilé, eruku ló wà ńbẹ̀. Gbogbo wa la mọ̀ lẹ́nìí pé afẹ́fẹ́ wa tá à ń gbà yìí àtòjò kò natural mọ́. Bẹ́ẹ̀ ni òjò wa ò natural mọ́. Téèyàn bá jẹ́ǹsì, tójò bá dédé, tómi òjò bá kánlẹ̀ ní àsìkò òjò tó jẹ́ omi òjò gangan, tó bá kọ́kọ́ gba àkọ́kọ́ tó lòun fẹ́ mu, ìdọ̀tí ló mu. Bẹ́ẹ̀ ni ẹlòmíà ní àṣebọ́dọ̀ Ọlọ́run lòjò ti ń wá, ọ̀run kọ́ lòjò ti ń wá o. No, inú sky lòjò ti ń wá. Evaporation ló ń fa òjò. Omi tó dà sílẹ̀, tó gbẹ ńlẹ̀, ló lọ sínú sky, ló di blue, evaporation ló dà padà sílẹ̀. Now tí ìlú yẹn bá jẹ́ ibi tí fumes wà, smoke, àwọn generator, eruku ti pọ̀ nínú ìlú tá a wà ń sìn. Eruku ẹ̀ àbí ilé tó ń jó, eru ilé tó ń jó yẹn ń sìn tó wà ń bẹ̀, tójò bá rọrùn jó yẹn, tó jẹ́ ọ̀ lómi gidi ní àdúgbò yẹn, omi òjò náà mu. Ẹ má jẹ́ ń tàn yín.
Ṣé pé tẹ̀sán fún wa ní pé bọ́n ṣe jó léwu ládùúgbò ẹ̀fín tó kù lórí léwu, ó tún pa àwọn àáfàá tó wájú lé gẹ́gẹ́, ó tún lè pa wọ́n lára?
Bàbá, kódà ẹ jẹ́ ń sòótọ́ fún yín, àwọn ẹlòmíì ò mọ ohun tó ń fa kọ́lẹ́rà. Ẹlòmíì rò pé ó dìgbà tí omi ìdọ̀tí bá wà ládùúgbò yín àbí gọ́tà. Kódà àdúgbò mi wà, páànù tó bá ti bàjẹ́ tá à ń gbé agbọ́ síbẹ̀, á máa filter ẹ̀. Mi ì lè sọ ọ bóyá ẹlòmíì fi alum sí o àbí èédú kó mú. Omi ìdọ̀tí ni gbogbo omi tó kúrò lórí páànù náà. Ṣe báwọn ìdọ̀tí làwọn nǹkan tó wà níbẹ̀? Then àwọn smoke, kí ló ń fa èédú? Kí ló ń bàbá, kódà ikú ẹlòmíì, most case kidney disease táwọn èèyàn nílé ní, kí lẹ́rọ̀ bó ń fà á? Inhale ohun tá à ń gbóòórùn tó wọ inú wa ní. Ọ̀tọ̀ ní ẹni tó lọ mu ọtí àmujù, igbó àmujù, sìgá àmujù. Ọ̀tọ̀ ní pé kéèyàn wá mu energy drinks, òǹgbẹ́ngbẹ́, ó fomi lẹ̀, ó lọ mu energy drinks, ọ̀tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ ní kéèyàn ti máa ní ẹ̀jẹ̀ ríru ọjọ́ tó pẹ́ àbí typhoid tó lè fa kidney issue, kíndìnrín. Ìyẹn yàtọ̀ fún àìsàn kíndìnrín o. Ọ̀tọ̀ wá ní pé ó ní ohun tó ń pè ní nitrate, àwọn mùdùmùdù jẹ́ ń lò bẹ́ẹ̀, ingredient. Ṣe rí atẹ́gùn tó fẹ́ yìí? Àwọn mùdùmùdù kan wà tó wà nínú ẹ̀, ingredient tó yẹ pé ó yẹ kátẹ́gùn máa fẹ́ òtútù sí wa lára ni, kára wa máa dán. Àmọ́ torí ilé ti pọ̀ láàrin ìlú, ayé ìgbà yẹn, ayé àwọn bàbá wa, abẹ́ igi náà máa ń jókòó sí. Wọ́n á gba atẹ́gùn gidi sára, atẹ́gùn gidi ló ń fẹ́ sí wọn lára. Bọ́ lẹ́nìí, ìdọ̀tí àti òórùn àti eruku àti gbogbo ẹ̀ ló ń fẹ́ sínú atẹ́gùn tó ń fẹ́ sí wa lára, láàṣẹ lálàáfíà náà. Òun tá à ń gbà sí mú ẹ̀, ibi tí àìsàn ti pọ̀ jù nílé ayé, ń tá gbà láti mú tó lọ ẹnu nìyí. Ṣebí inú ni àìsàn tó pọ̀ ti bẹ̀rẹ̀. Bọ́n ṣe jó ilé, bẹ́rùkú yẹn ṣe wà, gbogbo àwọn tó bá wà ń bẹ̀ ń time yẹn, àwọn tó bá jọ́ jọ̀gbọ́n tó wà lórí program yìí mọ̀, tó bá jẹ́ inú ẹni tó ní allergy, yálà ẹni tó ní sinus, tó bá wà ń bẹ̀, tó bá gbóòórùn ẹ̀ lásìkò yẹn, wọ́n kó bá wọn ni, because àwọn wà allergic sí gbogbo nǹkan yẹn.
Òórùn eruku Ilé tó gbọ́ yẹn.
Orúkọ bí àìsàn ní, because òórùn tó ń gbọ́ símú làkọ́kọ́ àkóbá.
Torí èéfín tó jáde lórí ilé ṣe kékeré.
Bàbá ẹ̀, atẹ́gùn òun ni oògùn tí ó ní agbára jù tọ́lọ́run fún wa. Atẹ́gùn tẹ́ ń wò yìí, ó lè heal wa tó bá ń rí atẹ́gùn gidi. Inú atẹ́gùn náà la tún ti lè rí àkóbá àìsàn. Tátẹ́gùn bá ń fẹ́ eruku bọ́n ejó lé yẹn, eruku gbogbo ẹ̀, gbogbo àwọn tó wà ń bẹ̀ tó ń gbọ́ símú, tó bá jẹ́ ẹni tó ní asthma lásìkò yẹn, ẹ ṣàkóbá fún. Tó bá jẹ́ lásìkò yẹn, àwọn èèyàn wà ń bẹ̀ tó yẹ pé wọ́n ní heart disease, ẹ ṣàkóbá fún wọn.
Èéfín ò sì dá mùsùlùmí yàtọ̀.
Èéfín Èéfín ò mọ olówó, kò mọ tálákà.
Kò dá mùsùlùmí yàtọ̀. Ike má jẹ́ fi sí mùsùlùmí mímú.
No, so bí àkóbá ni ká tiẹ̀ ká wá fìyẹn lẹ̀, ká wá tó wá worú yẹ, ká wo condition tí ìyá yẹn máa wà. Ṣé ọdún téèyàn ti bọ̀ tó ti kọ́ nǹkan bí traumatism ni? I can't, kò yé mi tẹ́sìn tí ìmọ̀ máa wà lórí ohun tí ó ń sọ ayé di ibi tá a wà yìí ní ìmọ̀ kò yé mi. Ojú èmi rò pé ojú ti là ju AI láwà.
Dókítà, ẹ má jẹ́ òyìnbó lépo.
Ẹ ti ẹlẹ́fẹ́ bá a sọ̀rọ̀ àìsàn kan tẹ́ pé tẹ́ ló ń jà kiri tó sì ń pa àwọn èèyàn, tí ń dẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ légbodò. Ẹ dákun, ẹ bá a sọ̀rọ̀ lórí ẹ̀ náà. Ẹ ti ó ti pẹ́ tẹ́ ti fáwọn èèyàn ní tẹ́ ti fún wọn ní.
Ah, bàbá, àná ni mo gbọ́ tẹ sọ̀rọ̀ cancer, jẹjẹrẹ ní ibì kan. Ah, ni mo wá ní ẹ jẹ́ kí n fi sọ̀rọ̀. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kàn ń gbọ́ cancer, cancer. Kì í ṣe pé cancer ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lénìí. Kódà cancer ti bẹ̀rẹ̀ as far back as 3,000 years ago. Láti Egypt ni cancer ti bẹ̀rẹ̀. Dóò nígbà yẹn cancer ò lórúkọ, ó ṣe láàárín láyé àwọn bàbá wa náà. Bone cancer ló kọ́ bẹ̀rẹ̀ nígbà yẹn láti Egypt.
Tinú Eegun.
Inú egungun, bọ̀ kò lórúkọ. Kódà ayé àwọn bàbá wa, àwọn àjàkálẹ̀ àìsàn kan wà tó ti ń ṣẹlẹ̀ nígbà yẹn tí ò ṣẹlẹ̀ ń sìn. Ẹ wo bí àpẹẹrẹ, àwọn bàbá wa ń gbà yẹn, ẹ ṣe bí ẹ jẹ́ ń mú láti bí àwọn bàbá wa ń gbà yẹn, kò sí ohun tó ń jẹ́ DNA, kò sí ohun tó ń jẹ́ pé kéèyàn lọ check genotype. Àwọn bàbá wa máa ń bára wọn sùn bó ṣe wù wọ́n ni. Wọ́n jẹ lọ o, 80% inú wọn ló jẹ lọ. Eléyìí abẹ́lé sùn, kò mọ̀ bóyá AS lòun, bóyá AS lélẹ̀, bóyá ọmọ táwọn máa bí AA, bóyá ọmọ tó máa dákú dájí àbí ọmọ nínú wọn jẹ lọ.
No, àwọn ò tiẹ̀ mọ genotype
Àmọ́ nínú wọn nígbà míì, ọmọ yẹn á wá láwọn àìsàn kan, àwọn bàbá wa wá pè é pé bóyá ó ní àìsàn kúrú náà àbá àìsàn ẹ̀ làpálàpá, wọ́n á fi pè é. Meanwhile, ó lè jẹ́ AS táwọn jẹ́ àti AS tí ìyá jẹ́ lọ́n lọ bí SS dákúdájí.
Àwọn àbá mi ò tẹ̀ sọ pé ọmọ àlè ni. Àpọ̀mọ̀ mi ni èmi bàbá dá pé.
Ọmọ wọn ní ìyá mi kọ́ ló bí. Ìgbà tí bàbá òde mọ genotype tiẹ̀, tí ìyá náà mọ tiẹ̀, wọ́n jẹ lọ. Kí ni mo fẹ́ fà á? Cancer náà ti ń ṣẹ̀ láti gbà yẹn. Jẹjẹrẹ ti ń ṣe wọ́n. Á ṣe bí COVID ò ṣe bẹ̀rẹ̀. Kò sí pandemic tó bá ṣẹlẹ̀ ń sìn, ó ti wà láti gbà yẹn. Àwọn bàbá yẹn máa ń pè lájàkálẹ̀ àrùn. Luck táwọn ní, wọ́n lè mú tágìrì sílẹ̀ kó máa yí káàkiri. Nígbà yẹn, ewé tútù, tí bàbá kan bá sick nígbà yẹn, wọ́n á lọ méwùrò, wọ́n á já, wọ́n á sáré gbó, wọ́n á mú. Ohun tó ràn wọ́n lọ́wọ́ làwọn tó wà lẹ́yìn wa yìí. Wọ́n á mégbò sápó, ewé sápó, wọ́n á sáré gbó, láàrin ìṣẹ́jú kan, ohun tó ń ṣe wọ́n á lọ. Lẹ́nìí, torí pé ohun tó fi wọlé sí wa lára jù lẹ́nìí ojú pé púpọ̀ nu tá à ń jẹ ò wà natural mọ́. Wọ́n ti àwọn òyìnbó ti ń gbé kẹ́míkà wá fún wa, a ti fi ń ṣe nǹkan ọ̀gbìn. Oúnjẹ tá à ń jẹ, ó ti ń ní nǹkan kẹ́míkà nú. Ẹ wo púpọ̀ nu tá à ń jẹ, ó ti wà adulterated. Bàbá, ká tó wọlé sínú cancer, ẹ jẹ́ á kọ́ béèrè pé kí nu táwa ń jẹ. Bàbá wọlé sínú
Ibi tẹ́mi náà ń lọ nù, ibi tí mò ń lọ nù. Ṣé ẹ mọ èyí tó wà àwọn èèyàn wá láti gbọ́ gẹ́gẹ́ ni pé kí làwọn lè fi dènà àrùn, pé kí làwọn ṣe táwọn yẹn fi ní cancer, kí wá làwọn èèyàn ó ṣe táìpà àwọn èèyàn tẹ̀lé wọn fẹ́ mọ́ kojú àrùn cancer mọ́? Kí ní ń fà á? Ṣé ó ní oúnjẹ jíjẹ ni? Ṣé inú atẹ́gùn ni? Àbí kí ló fà á táwọn yẹn fi ní cancer gan?
Bàbá, ẹ ṣe, ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ láti bí. Téèyàn bá rí búrẹ́dì funfun àti búrẹ́dì dúdú lọ́jà, alẹ́lẹ̀ irọ́ o, búrẹ́dì eléyìí dúdú mi ì lè jẹ́ o. Búrẹ́dì wo lẹ máa mú? Búrẹ́dì tó funfun tó fine àbí lẹ máa mú? Tẹ bá lọ jà ń sìn, ẹ wá rí búrẹ́dì tó fine, ẹ wá ní à búrẹ́dì, ẹ jẹ́ ká mélè yìí o, mi ì ní jẹ búrẹ́dì eléyìí. Bàbá, tí bá sọ kíní kan fún ilé ní, àwọn kẹ́míkà kan wọn máa ń pè ní bromate potassium. Kẹ́míkà yìí, àwọn NAFDAC ti ban ẹ̀ pé wọn ò gbọ́dọ̀ lò ó mọ́.
Mo mọ ìlànà àwọn búrẹ́dì tí wọ́n kọ.
Tẹ bá lọ sí chemist, tẹ bá lọ supermarket, tẹ bá fẹ́ ra bread, wọ́n á kọ free bromate sí lára. Ìyẹn túmọ̀ sí pé kò sí bromate lára búrẹ́dì. Ẹ jẹ́ n tún pariwo ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé kò sí bromate lára bread. Ọ̀pọ̀ èèyàn kàn jẹ bread kò mọ̀. Ìtumọ̀ free bromate ní pé kẹ́míkà ni tó bá fi sára bread, òun ló máa ń jẹ́ kí bread funfun Bread máa wá fine, á wá wú.
dáadáa.
Púpọ̀ nínú èèyàn kan ló lówó yeast mọ́ tó ń fi sí bread tí bread fi ń wú. Tó bá fi bromate sí bread, máa fine, ó máa fresh. Bàbá, kẹ́míkà yìí, ó dẹ̀ máa ń fa ulcer. Ọ̀pọ̀ náà àwọn ọmọ wa lénìí, ulcer tó ní tí ò mọ̀, ara bromate tó ń jẹ́nu bread àjẹpọ̀. Kí lè tẹ̀yàn jẹ bread, ẹ máa wọ pé èèyàn tún jẹ bread, ó dẹ̀ tó ní ulcer.
Ó tún dẹ̀ tó lọ́sà.
Ẹ já lọ sórí ẹmu mímu. A fẹ́ dènà cancer o, àmọ́ kí ni táwa ń jẹ? Ẹ já lórí ẹmu. Ìyá tó ń tẹmu fún ẹ ń sìn, ṣó máa sọ fún ẹ pé akèrègbè tó ń gbé wá àtòrí ọ̀pẹ lòún ti gbé wá ni? Saccharin ti wà nù tán mix mẹ́mu lé ní. Wọ́n wá bu ṣúgà, wọ́n á bu gbogbo ẹ̀, àwọn tó mú, àwọn tó ń tà, respect, but wọ́n ti adulterate gbogbo ẹ̀. Ẹni tó wá mú ẹlòmíì, àtàrà ẹmu mímu ló ti ní ìtọ̀ ṣúgà. Àtàrà ẹmu mímu lẹlòmíì ti ní ìdákọ́lẹ̀ tó kò lè mọ́. Àti ìsọ̀rọ̀ cancer o. Ẹ já lọ sórí oyin. Kí ni ohun tó wà natural táwa ń jẹ lé ní? Kò sí mọ́. Ẹ jẹ́ àwò, ṣé nǹkan ọ̀gbìn tá à ń gbìn ló wà natural? Ẹni tó bá ya nílẹ̀, kó wá nǹkan sórí ilẹ̀, kó mọ̀ pé òun lòún gbìn, kó máa jẹ̀fọ́ àtẹwédú bẹ́ẹ̀.
Kọ́ pé kẹ́míkà ni ó fi dàgbà.
Bàbá, tá a bá sọ̀rọ̀ lórí pé ẹ wá rí báwọn bàbá yẹn ṣe dènà ẹ̀, ohun tó natural làwọn bàbá yẹn ń jẹ. Ẹ já mú láti kakọ́ sọ̀rọ̀ pé a ti ẹ̀ fẹ́ sọ̀rọ̀ breast cancer.
Ọ̀pọ̀ obìnrin kàn mọ̀ pé òun ní breast cancer, á wò pé báwo ló ṣe jẹyọ. Lóòótọ́, cancer wà hereditary, òbí lè ní common ni.
Ìyẹn lè jogún ẹ̀.
Nǹkan mi wà tó ń ṣe àwọn ọmọ wa lénìí. Láyé ìgbà yẹn, tí ìyá bá bí ọmọ, àkọ́kọ́ ohun tó máa ṣe, kí ló máa ṣe fọ́mọ ẹ̀? Kí ló máa ṣe? Á fún ọmọ lọ́mú, kódà fọdún 2 àbọ̀dún 1 àbọ̀. Lénìí, ẹlòmíì bóyá fọ́mọ lọ́mú lọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ kejì ó ti da lákọ̀wé, ó ń lọ ọ́fíìsì. Now, ó ní ohun tá à ń pè ní breast engorgement, omi ọmú tó rè, omi ọmú bẹ̀ sí ń re sínú ọmú. Omi yìí, ọmọ gbọ́dọ̀ mú lálẹ́ yẹn. Tọmọ yẹn bá mú níjọ́ kejì tí ò mú lálẹ́, ọmọ yẹn máa ṣàárẹ̀. Now, tọmọ yẹn ò bá tún wá mú lálẹ́, ìyá máa ní wàhálà torí ọmú yẹn á ti máa rẹ̀. Ẹ má gbàgbé, omi ló wà nú ẹ̀ o. Omi míì tún máa oná ń pè ní breast cells, breast milk production. Omi ọmú tó tún wá regún síbẹ̀ lọ́la, á tún wá rè mọ́ ti àná tó ti bàjẹ́. Ẹ jẹ́ á gbé bí àpẹẹrẹ, mo rẹ aṣọ ń sìn mo pẹ̀lú òmù. Ṣé mo pé ní tí mo rẹ́ pẹ̀lú omi, kí ló ṣe aṣọ? Ó tutù àbí kò tutù?
Bẹ́ẹ̀ni.
Omi ọṣẹ yẹn, kí ló máa ṣe lọ́la?
Yóò ti máa rùn.
Ọ̀túnla, kí ló máa ṣe omi ọṣẹ? Ó ti bàjẹ́.
Ó ti bàjẹ́.
Ó ti kan. Ohun tó ń ṣe omi ọmú yẹn nìyẹn. Meanwhile, kí ló ń fa cancer? Àwọn cells tí ò da tó ń pè ní abnormal cells á wá borí cells tó da. Ohun tó ń di jẹjẹrẹ nìyẹn. Ẹ̀rí bẹ́ẹ̀, ọmú nìkan.
Lára tóbìnrin.
Àti ọ̀pọ̀ tá lè sọ.
Ọkùnrin náà mọ́ ní. Ọkùnrin náà mọ́ ní.
Ẹja tún mú ẹyọ kan sára tóbìnrin, ká má tí ì lọ ọ̀dọ̀ ọkùnrin. Ẹja kọ́kọ́ mú eléyìí. Ọ̀pọ̀ obìnrin kan ń gbọ́ tó máa ní cervical cancer. Obìnrin mi ò mọ̀, wọ́n á ní cervical cancer, ó dẹ̀ ń ṣe obìnrin tó pọ̀. Ǹjẹ́ mọ̀ pé ẹja wo kínní láti bí bàbá ayé ta wà ń sìn, àwọn èèyàn yìí ń gbé láyé ẹ̀sìn, kò sí tó ń jẹ́ ẹ̀sìn mọ́ láyé ta wà yìí. Elédùmarè ló wà, Ọlọ́run. Ó dẹ̀ ti wá gbé ogbó tó wà ilé ayé yìí, bàbá, ó ti gbé lé, ó ti parí iṣẹ́ tiẹ̀, ó gbé tó kù lé science lọ́wọ́. Yeah, ọ̀tọ̀ ẹ tí ó mọ̀ ní o mọ̀. Tó bá lọ rí tẹ́lẹ̀, tí òyìnbó bá sọ fún ẹ sí pé ọkùnrin ló wà nù ẹ, ẹ jẹ́ ń sọ àdúrà wo ló máa gbà tó máa sọ dìbejì? Machine ti rí i. Kéèyàn wá lọ sọ kó wá pásítọ̀ lówó pé ẹjọ́ ọmọkùnrin, ìyàwó mi ò bí ọmọkùnrin, ẹ gbogbo ohun tẹ bá ní, ẹ bá mi ṣàdúrà kíyàwó mi bí ọmọkùnrin, màá lé. Tí ò bá bí ọmọkùnrin, bàbá, ó náwó lófo ni, because ó ní ohun tá à ń pè ní chromosome XY XX. Àwọn tó jẹ́ scientist tó jẹ́ medical student, ọmọ ohun tí mò ń sọ. Chromosome wà tí ọkùnrin, tí obìnrin máa mú XX lẹ̀, ọkùnrin máa mú XY lẹ̀. Tí X tóbìnrin tó bá pàdé Y tí ọkùnrin, ọkùnrin náà máa bí. Kò ní ìdàdúrà. Tó bá jẹ́ XX ló pàdé ra wọn, ọkùnrin mú X lẹ̀, ìyàwó mú X lẹ̀, obìnrin náà máa bí. Ṣe rí pé calculation yẹn, Ọlọ́run ti parí iṣẹ́ ẹ̀. Kò ní ṣe pẹ̀lẹ́sìn ló fẹ́ bímọ ọkùnrin. No, tó o bá bímọ ọkùnrin, má nà ìyàwó ẹ̀, ìwọ ni kò béèrè lọ́wọ́ rẹ̀. Yẹ́ àsọkùnrin, ṣé X ni mò ń produce ni àbí Y? Béèrè lọ́wọ́ rẹ̀, kò nídìí àdúrà, kò nídìí Ọlọ́run. Náà, ibi tá a sọ̀rọ̀ dé, cervical cancer, obìnrin mi ò mọ̀ pé tó bá ṣe mistake tó bẹ́ẹ̀ nìkan sùn bí, tó bá ní infection kan wà, máa ń pè ní staphylococcus. Tóbìnrin bá ní bí tí ò treat ẹ̀ dáadáa, infection kan wà, á tún máa ń pè ní human papilloma virus ẹ̀. Then àwọn infection yìí tó bá papọ̀, tó bá pàdéra wọn, tó bá jẹ́ ọkùnrin ọ̀tọ̀ọ̀tọ̀ lobìnrin ti gbà lára wọn, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ má jẹ́ tàn yín, obìnrin yẹn ò lè yé, ó máa ní cervical cancer. Oríṣiríṣi nǹkan ló lè fà á, bọ̀ ká kàn máa mú torí àsìkò, ká máa yan. Ẹ wá béèrè ti ọkùnrin, ká kọ́ mu níbi brain cancer. Ọkùnrin mi ò gan mọ̀ pé nínú tá à mu, ẹlòmíì gan ọpọlọ ẹ ò gbé ọtí méjì, ó ti mu mẹ́rin. Ọpọlọ ẹlòmíì tó bá mu sìgá kan, ó ti wúkọ́. Immune ẹ ń sọ fún ẹ pé ò ní ìdẹ, drop ẹ. Bọ́ torí pé àmujù, ìwọ ṣáà gbọ́dọ̀ mu tó wà lọ́wọ́ ẹ, wàá mu. Ó fa sìgá, ó tún mú gbó, wọ́n mu colos, ó mu sórí òní yí brain inú ṣẹ́rí. Brain wá dẹ̀ ní kinní kan ẹ̀, àwọn brain cells kan wà tó yẹ pé tó bá tó stage kan, kò ní iṣẹ́ mọ́. Even bá ṣe ń dàgbà, ǹjẹ́ mọ̀ pé brain wa máa ń decline? Bàbá ṣe ń wọ 40, 45, brain cells wa máa ń, ọpọlọ wa, ó lè béèrè lọ bàbá 50. Mo dẹ̀ sọ nǹkan fún yín lánàá, daddy á lóun ò rántí, kò ń ṣe ẹ̀bí ẹ̀. The more we age, the more the brain declines. Àwọn èèyàn mídíà wa gbàgbé pé ó yẹ ká máa ná àwọn nǹkan bíi mistletoe, àfọ̀mọ́ àtàwọn ewé bíi oyè yín sìn ẹ́ máa ń láì káwọn tí yín jàǹfààní bíi efinrin oṣó, oyè yín sìn, àwọn nǹkan bíi lantana camara, àwọn tó mọ̀ mọ̀ ẹ̀wọ̀n adélé, oyè yín, kò sí bí màmá júwèé fáwọn èèyàn ẹ̀wọ̀n adélé, ká láwọn nǹkan yẹn kó máa lò, ká máa fi cleanse brain. Bó ṣe ń detox ara náà ń detox brain, kí brain lè ṣiṣẹ́ dáadáa. Now, ẹ tún béèrè tọkùnrin, ká tún kò mẹ́ ẹ já sọ̀rọ̀ prostate. Ọkùnrin míì gan ò mọ̀ pé bó bá ṣe ń wọ 40 above, ó yẹ kó lọ máa check prostate ẹ̀. Because kí ni reason ẹ̀? Prostate ẹ̀, bó ṣe ń dàgbà ẹ̀, ẹlòmíì tí ń ná àwọn symptom bíi, Epididymitis, kórópọ̀n tí ń ru ẹ́, ó ti ń dùn ẹ́, yálà ó ti ń láwọn infection kọ̀ọ̀kan tẹ́lẹ̀, ó treat ẹ̀, kórópọ̀n tí ń dùn ẹ́, ó kọ́ bí ara sí. Àìsàn wà tá à ń pè ní hydrocele. Ẹlòmíì á jókòó sórí ọ̀kadà, kórópọ̀n tí ń dùn ẹ́, ó ti ń fún ẹ láwọn sign kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ṣé ọkùnrin mi tún wá gbàgbé pé bóun ṣe ń age, òun ò tí ì wo prostate? Ó lè ṣe lẹ́ẹ̀kan, o ò súnmọ́bìnrin láàrin 3 months, ìyàwó ilé ẹni mò ń sọ o. Ó máa affect ẹ. Sex máa ń ràn wá lọ́wọ́. Yes, ìbálòpọ̀ máa ń ràn ọkùnrin lọ́wọ́. Bẹ́ẹ̀ àwa nítorí ó jẹ́ ìbálòpọ̀, kó wá bẹ̀rẹ̀ sí ní ókè àmórélè mo bá sùn, ọkùnrin wá bẹ̀rẹ̀ sí ní dóbò 3 hours, no, ó fẹ́ parẹ́. Cardiac arrest ló ń wá. Ọkùnrin míì tí ò mọ̀ nìyẹn, ó mu energy drink, ó mu gbogbo alẹ́, ó wá gorí obìnrin, ọmọ tí ò tó ẹ, ó fẹ́ ṣe marathon 2 hours, wọ́n wá ní awó lọ. Ó ò ní ìdẹ̀. Sex tó bá ti pọ̀ from 40, 3 minutes to 5 minutes, ó ti tó.
3 minutes
Kì í ṣe oúnjẹ, ó ti tó. Tó bá tún tó bá tún ní time ìjọ kẹrin, wàá tún ní egungun láti ṣe mí ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀.
From 40 years above, 3 minutes to 5 minutes is okay.
Tó bá lè máa drop 2 2 minutes bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀, ó ti tó. Kì í ṣe oúnjẹ náà, except tó bá yẹ pé ìyàwó téèyàn fẹ́ ní fọ́mà ni. Ìyẹn túmọ̀ sí bẹ́ẹ̀ tó yẹ pé tí ò bá rókó kò ní sùn. Ó yàtọ̀ náà, kì í ṣe oúnjẹ mẹ́. So ìyẹn ká lọ bẹ́ẹ̀. Prostate ó máa help ọkùnrin, ó máa help testosterone wa láti máa produce dáadáa, á máa boost. Tí testosterone bá dẹ̀ ń boost ẹ̀, ọkùnrin máa ní libido láti máa ṣeré. Ìyẹn níbẹ̀. So ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ lung cancer. A lè mú yẹn gan mọ́ àwọn tó oríṣiríṣi kan la lè mú lung cancer. Kódà irú ta sọ pé wọ́n jó ilé èèyàn lẹ́ẹ̀kan, eruku àti ohun tá à ń gbà láti mú, kódà ó lè fẹ́ lómi gan lung cancer. Ẹlòmíì dẹ̀ wà bóyá látara igbó tí ò bá lára mu, sìgá, gbogbo àwọn kan ló fa lung cancer. So a lot of factors ló lè fà á, bàbá, torí àsìkò ẹ a lè rí nǹkan tó pọ̀.
A lè rí gbogbo ẹ̀ sọ tán, díẹ̀ díẹ̀ náà ni, díẹ̀ díẹ̀ la mọ̀ ṣe. A ní ká gbé dókítà ládùúgbò gbogbo àlàyé tẹ́ wá ṣe kalẹ̀ tẹ́ ṣe kalẹ̀ fún wa yìí. Ẹ̀yin gẹ́gẹ́ bí dókítà tẹ́ sì fẹ́ kí àwọn ọmọ Yorùbá, àwọn olólùfẹ́ wa, kí wọ́n jàǹfààní ìdènà gbogbo àrùn lọ́lọ́kọ̀jọ̀kan tó ń ṣe wọ́n, ṣé ǹjọ́ ọ̀nà kan wà tẹ́yìn là kalẹ̀ láti mọ fi dáhùn yẹn lẹ́kọ̀ọ́ lórí àwọn àrùn àìsàn lọ́lọ́kanòjọ̀kan yìí?
Ah, ẹ ṣe, olótù. Àkọ́kọ́, ìpinnu mi ní gbogbo ìrìn àjò tí mo ti lọ, àwa náà, Elédùmarè jẹ́ ká gbìyànjú àti jáde fún research. Bẹ́ẹ̀ ni, àbí yálà ilẹ̀ Faransé, yálà ilẹ̀ China o, yálà Dubai o, ilẹ̀ Arab, yálà so gbogbo ẹ̀ àkópọ̀ ohun tá a kà. Yorùbá máa ń pòwe kan ẹ ní àìjúbà àfògùn sínúkú ló tó bí òwe o Fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi.
Kábíyèsí.
So níbẹ̀ kò sí ohun tó dùn tó kéèyàn fi ìmọ̀ jomitoro ìmọ̀. Àwa náà ní iléèwé kan tó yẹ pé èmi ọmọdé yìí náà ni mo dálẹ̀ pẹ̀lú àwọn Chinese teacher and professors kan lájọ ń ṣe láti ọ̀hún. Ó dẹ̀ sì ń ṣe, à ń ṣe bí online, tó gba àwọn èèyàn láàyè láti wá kẹ́kọ̀ọ́ anatomy, ìyẹn body organ, because ọ̀tọ̀ ni kéèyàn lé, ó dàbí kéèyàn lọ bá alágbo kan ní à hepatitis ń ṣe mí, kí ló mọ̀ tó ń ṣe ẹ́? Ó kàn mọ̀ àfi tó bá ṣàlàyé jẹ̀dọ̀jẹ̀dọ̀. Tó bá lẹ̀ ní jẹ̀dọ̀jẹ̀dọ̀, ṣó mọ̀ bóyá liver enlargement ló ń ṣe ẹ́ ni, àbí fatty liver, àbí hepatitis, àbí cirrhosis? So ẹ̀kọ́ anatomy body organ, then àtẹ̀kọ́ tewétegbò téèyàn bá ní kò burú jù o, téèyàn bá tún fi kún nǹkan téèyàn ń ṣe. So ní èmi náà ṣe dá Ayurveda Herbal Institute sílẹ̀ pé káwọn èèyàn tó jẹ́ Yorùbá, káwọn náà tiẹ̀ wá kọ́ ẹ̀kọ́ tewétegbò, kán tún fi kún, kódà ẹni tó jẹ́ banker kó tún kọ́ ẹ̀kọ́ kan sí. So ìyẹn ni ohun tí a gbìyànjú.
Ẹ ṣe àdúpẹ́ Dókítà, ojú òní tí oníjó ní tí yín, ẹ ṣe àdúpẹ́. Mo mọ̀ pé báyìí pé lónìí tẹ wáyé tásìkò yìí gbà mí, ẹ tún mọ̀ jẹ wá. Fún gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ bá dókítà sọ̀rọ̀, fọ́nrán dókítà á fi léde. Bí ẹ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, fọ́nrán dókítà ní lọ lójú fọ́nrán yìí tẹ́ ń wò yìí, nọ́mbà ìbánisọ̀rọ̀ dókítà ló ń lọ lójú fọ́nrán yìí. Ẹ fẹ́ kìí ṣe bóyá dókítà fẹ́ tóògùn kankan o, kẹ̀bí àwọn fẹ́ fẹ́ ní, ṣùgbọ́n fún pé nǹkan kan báyìí, àrùn báyìí báyìí, kí la lè fi dènà rẹ̀? Mọ́ jẹ báyìí mọ́ o, mọ́ mu báyìí mọ́ o, mọ́ ṣe báyìí mọ́ o.
Kódà ọmọ Yorùbá tó bá ní result tí ò yé, tó bá ní result, because ẹ jẹ́ n sáré sọ lè, ọ̀pọ̀ èèyàn ń gba àwọn result ní hospital, wọ́n á kàn gbélé lọ́wọ́, but torí pé ó ti di pé kò sí IBP ńbẹ̀, kò sí sugar, kò sí diabetes. Ọ̀tọ̀ ni kéèyàn ní oní tó ń pè triglyceride, ẹlòmíì gbabẹ̀ ní tó ń pè stroke, ẹlòmíì gba cholesterol, bad cholesterol ní tó ń pè ní stroke. Ẹlòmíì gan ò mọ̀ ohun tó jẹ́ kó ní stroke gan délì, kò lè ṣàlàyé ẹ̀. So result tí ò bá yé èèyàn, ẹ lè forward ẹ̀, ẹ send ẹ̀ lọ́fẹ̀ẹ́ ló fi tí ò ṣe pé wọ́n ń gbó, màá ṣàlàyé ẹ̀ fún yín tó yẹ. Tó bá jẹ́ oògùn òyìnbó ló yẹ yín, tó bá jẹ́ oògùn ìbílẹ̀.
A ṣàlàyé.
Gbogbo ẹ̀ dókítà sọ fún wa pé ẹ ń bá tún gba result láti ilé ìwòsàn tí ò yé, Ẹ kàn image ẹ fi sí wọn WhatsApp, àwọn ó ṣàlàyé gbogbo ẹ̀ fún yín àti wọn kan nípa ìlera tí ò yé yín.
Tá à ń ṣe. Tí ò yé. Pátápátá. Bẹ́ẹ̀ni,
Ẹ̀yin olólùfẹ́ wa, a kàn tún ní ká gbé dókítà wa ni láti fún yín láti jàǹfààní ó jẹ́ fún òun ní fọ́ tẹ̀ ń gbọ́ òní láti lọ́wọ́ olúmọ̀ rẹ̀ láti lọ́wọ́ fa mo kí wà lẹ́làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè.
Àṣẹ. Àṣẹ. Gbogbo àtọ.